Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ọ̀rọ̀ máa mú lẹ̀ máa rárá. Ẹ bá mi ṣètọ́jú Bàṣọ̀run ẹni ọba báyọ̀ ṣe. Ẹ ṣètọ́jú Prince Adétúnjì ọmọ Ògúnwùsì. Ẹ bá mi kọrin ọpẹ́ fẹ́ni ọlá ò Bàṣọ̀run fáyọ̀ ṣe.
Ó ṣe bẹ́ẹ̀dì lọ́jọ́ Sátọ̀dé kí ni ṣáàmù ni aṣáàjọ ń gbé bíi náà ni kó tó di pé ó dé London, ó lẹ́nu gbẹ, ó lọ ń tọrọ owó ní street London. Ó yá ọní ọ̀hún fífẹ́ ọmọ rẹ̀ rẹ̀, ó ṣe ọ̀ní lọ́rọ̀ ẹ̀ lọ London. Ó yá wòlíì àròlé kí àwọn èèyàn.
Ẹ ṣe púpọ̀ sà. Ẹ mo kí gbogbo àwọn bàbá, màmá, lọ́ba lọ́ba tó wà níbí ní àṣálẹ́ ọjọ́ tòní. Inú mi dùn gan fún ọdún ajé tá a wá ṣe ń bí lónìí. Èmi tiẹ̀ ti ń rí àmì ẹ̀ lára mi already, torí ní ìjẹta ni mo pé 30. Nígbà tí mo dẹ̀ pé èjì yẹn, mo sọ fọ́lọ́run wípé 30 tí mo pé yìí, mo pé 30 single, but tí n bá ti wá sí Ajé Festival, mo dá wá ni, mi ò gbọ́dọ̀ dá padà. Mo gbọ́dọ̀ mú àpọ́n lóbìnrin tẹ̀lé mi lọ. Níbi tí mo dẹ̀ jókòó sí níbẹ̀ yẹn, mo kàn rí ìran ráńpẹ́ kékeré kan ní Idris Arẹ́gbẹ́, mo rí ẹ, ó jẹ mí lówó. Mo kàn rí ìran ráńpẹ́ kékeré kan ń bẹ̀ yẹn níbi tí mo jókòó sí dà. Bàbá mi Muslim, bàbá, mo kí í sà. Jọ ìwọ tó bá wà nínú ìpéjọpọ̀ yìí, torúkọ ẹ ń jẹ́ Kẹ́mi, ìwọ nìyàwó mi o. Kẹ́mi, ìwọ́dà, mo rí ẹ nínú ìran ráńpẹ́ kan, ó dúdú, olómi lára díẹ̀. Bàbá ń ṣiṣẹ́ ní oil company. Ooo. Bàbá wò ní gbé báyìí. Ìwọ ni mo rí nígbà tí mo jókòó síbẹ̀ yẹn, torí ẹ̀ mo ṣe wá sí Ajé Festival tọdún yìí. Ṣé wọ́n ní Kẹ́mi? Ìran yẹn ni mo rí sí ẹsẹ̀. Òdúdú, orí rùmúrùmú, bàbá ẹ̀ ń ṣiṣẹ́ ní oil company. Bàbá ẹ̀ dẹ̀ sọ fún ẹ pé ọkọ tó o bá mú wá ló máa jogún ìní ẹ̀. Lánàá, ṣé kí n continue ìran yẹn sà? Kẹ́mi, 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 ṣé wọ́n nìyẹn? Ṣé wọ́n rèé? Oil company daddy ẹ̀, epo pupa ni ìwọ kọ́. Mo kí bá bàbá ẹlẹ́jọ́. Ah ah, bàbá, mo ríran sí yín sà.
Ẹlẹ́rìí burúkú ọmọ àṣìláàjì tí ń ká sámú rírẹ̀ sí bàbá yìí. Lágbo lẹ́yìn àbí ìyẹn ti tábẹ̀ ní bàbá yìí náà sí àbá ẹ̀rí gbogbo ẹ̀ jìbìtì náà ní àbẹ́ ẹ̀rí. Ọ̀gá lára ẹ̀yọ́ wọ̀nyí ẹ̀sán ìjọ Instagram rú ọlọ́wọ́ fún gbogbo yìí ṣe ẹ̀ṣẹ̀ ọlọ́wọ́ ẹ̀yí ọmọ yìí ó lè owó nù kára rẹ̀ kí owó ilé ń tẹ́lẹ̀ àdúgbò mọ́nàmọ́ná ṣe.
Bàbá ẹlẹ́jọ́, ẹ wo ọ̀rọ̀ wà lára yín. Mo rántí bàtà máa ń wò yín nínú fíìmù sà. Ìrántí mo rí rèé, ọ̀pọ̀lọpọ̀ láti ríran sí tó ṣẹlẹ̀. Bàbá, lójú ayé òyìnbó ni yín, nínú ẹ̀mí àfin ni yín sà. Bàbá Zagama Alati gbọ́, ẹ̀yin nìkan ni Trump ò ní deny American visa.
Ilé rẹ̀ gẹ́gẹ́ ni mo dé sí. Ọmọ ìmọ̀ ọ̀rọ̀ sọ ọ́. Ìgbà mo ti gbọ́ tó sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ ń fọ́ ni mo ti mọ̀ pé kò sí wà rẹ̀ lọ́rẹ̀. Èmi ni lójú àgbèrè bọ́dì mi, ilẹ̀ èkó, ẹ́ńjìnì mi làbí. Àbí sùúrù lọ́rọ́ wáyé. Ó sọ ní pátákó màlúù. Wàá gba kiri ó lọ bàbá. Kábíyèsí ìlú wa ni wọ́n kí mi o. Ilẹ̀ iná bíbí sí o kò fẹ́ ibẹ̀ ti dìlú báyìí ti jọba mẹ́. Àwọn alẹ́fẹ̀ ní ilẹ̀ ìmọ̀ tí Yusuf kúrú bàbá ìjẹba rẹ̀ ló kó fẹ́.
Bàbá kó bí mi gẹ́gẹ́ adé òye àwẹ̀dá. Kábíyèsí ni a mọ̀ kí ẹ̀ka bàbá náà dé. Ọmọ bàbá yẹn ta ọtún. Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí o bàbá náà dé. Mi ẹ̀yin lọ́ba rí ẹ ní ọ̀dọ̀ rí ẹ lọ́hùn. Àní ibi ẹbí mi sí rè ní ilé ẹgbẹ́ ìgbẹ́ bí mi sí ibẹ̀ mo ti dàgbà ibẹ̀ mo ti yún sùkúrù gbogbo. Ẹsẹ̀ kí mo ní àtútù rúùtù kékeré ilẹ̀ láti ṣe. Ọlọ́gbà mi, ìgbà kí ọ̀rẹ́ mi, ọmọ burúkú ọmọ ìgbà kiri. Bá mi kí ọ̀rẹ́ rẹ. Bá mi kí ọ̀rẹ́.
Ọmọ yín náà ni.
Ó pèsè.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde. Bàbá ilé ọlọ́fin. Bàbá, ẹ káàbọ̀ síbí. Ẹ jọ̀ọ́. Tí eégún tí tìdílé ìyá mi bá kù mí màá dé jò. Ó tó ibi tá a dé yìí. Bàbá kábíyèsí, a máa bẹ̀rẹ̀ gbogbo ètò. Bàbá, àwọn ọmọ yín pọ̀ mí. Ṣùgbọ́n àfẹ́ dáwọn èèyàn lágara. Ìyálájé Tóyìn Kọ́ládé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́.
Èdè tó wáyé. Ìbáṣepẹ́ Haruna Ìṣọ̀lá, ìbáṣepẹ́ wọn kọ́ níjọba, Àbáfíṣọlá ládé. Ọba torí òkun wá sáyé, òbẹ́ńbẹ́ lẹ́sù, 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 òbẹ́ńbẹ́ lẹ́sù. Ọba torí òkun wá sáyé. Òbẹ́ńbẹ́ ń bá mi ṣètọ́jú ajagun ńlá dédé dédé àdéṣọ nítorí òbẹ́ńbẹ́. Santos, àwọn òbẹ́ńbẹ́ Santos bóyá bó ti wù kán lè ẹ́. Wọ́n ò lè máa lé kìkì rárá ní Santos, àwọn òbẹ́ńbẹ́, àwọn òbẹ́ńbẹ́, ẹ ṣètọ́jú incoming senator Santos, ọ̀rẹ́ ni wọ́n. Olúwa tó dá wọ́n pọ̀ wọn. Òní wà nílé bá wọn. Lọ́lá kábíyèsí. Santos, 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 Santos. Torí tìyẹ́. Santos. Bọ̀dá tíṣà. Ọ̀rọ̀ ló ń bọ̀. Bọ́lá bá ṣe ní Santos, ọmọ aláwọ̀ yìí. Àpá àpá ó ti sún fẹ́. Anáwó anáwó bí ẹni tẹ̀wọ́. Ẹ jọ̀wọ́ ẹ bá mi gbà àlùkò lọ. Àlùkò ní kí á mọ́ sá. Ajagun ńlá ṣètọ́jú tó ìkọ́ládé. Yóò máa dùn wọ́n ní, yóò máa dùn wọ́n ní, ẹgbẹ́rún yóò máa dùn wọ́n ní, yóò máa dùn wọ́n ní. Ògúnwùsì ẹ̀yìn jayé àwọn yóò máa dùn wọ́n ní. Ẹ̀yin jayé àwọn ń jẹ̀rora yóò máa dùn wọ́n ní. Ògúnwùsì ẹ̀yin jayé àwọn ń jẹ̀rora yóò máa dùn wọ́n ní. Ẹ̀yin jayé àwọn ń jẹ̀rora yóò máa dùn wọ́n ní. Ògúnwùsì ẹ sọ pé àwọn ṣẹjọ́, àwọn ń ṣèjọba yóò máa dùn wọ́n ní. Àwọn ń ṣẹjọ́, àwọn ń ṣèjọba yóò máa dùn wọ́n ní. Bóyá àwọn dà àwọn ò lápá ń bẹ̀. Apá lápá ni wọ́n ń lò. Àwọn dà wọn ò lórí ń bẹ̀. Ṣàkàrà lásán ni wọ́n ń ṣe. Bóyá lọ́n tó Kọ́ládé, Kọ́ládé, Ìyáládé, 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 bàbá gbogbo wa. Ìyáládé Àpápá, Ìyáládé Nàìjíríà, látọwọ́ òun, bàbá wa Ògúnwùsì. Bóyá ẹ bá mi gbé Ọ̀ọ̀nìrìṣà lárugẹ, ohun ẹni là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Ọ̀ọ̀nìrìṣà lárugẹ, ohun ẹni là ń gbé lárugẹ. Bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá Wà bàbá. Ọ̀nàwó onírìṣà, onírìṣà, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Ah, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Báyìí bá ṣe yí, onírìṣà bàbá bá wọ̀ yí, ọ̀pọ̀ àpàlà, ó sì sún fáínàlì. Ní ìgbà tí wọ́n ń sọ. Kò sí ìlú àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi rú àdúgbò yẹn, àlùjọ ní kí á lọ́sà. Owó ń bẹ, onírìṣà ajé ń bẹ, ní màá bá wọn dáṣà kò sájé. Ajé ń bẹ. Ìyálàjẹ́ ajé ń bẹ, ajé ògúngún nìsọ, ọ̀gẹ̀dẹ̀ òmìnir, ajé ń jẹ lọ́kùnrin fẹ́. Ajé ń bẹ, ìyálàjẹ́ pé màá bá wọn dáṣà kò sájé. Ajé ń bẹ, bóyá ajé ajé, ìyálàjẹ́ ajé ajé, ìyálàjẹ́. Ó fowó ṣẹ̀ lọ́wọ́. Owó ńlá, wọ́n ńlá fún mi. Ajé ajé, ajé ajé, ọ̀rọ̀ ní ọdọ́rìṣà, ọdọ́rìṣà, ajé ajé, ọdọ́rìṣà, ọdọ́rìṣà. Kábíyèsí ilé ẹ̀ẹ́dẹ́ kò ní púpọ̀. Ọdún àbẹ̀ òní kò ní mọ́. Wọ́n ṣàánú ẹ fún mi, ẹ ṣá mọ̀ pé ìní bàbá àbí o. Ẹ̀yin ló kù ní bàbá fún mi àbí o. Onírìṣà orí mi, ọlọ́fin orí mi, àdìmúlà mi orí mi, àwọn kẹ́mi máa ní òwúrò oògùn mi, orí mi, orí mi, orí mi, orí mi. Ọba Adéyẹyè, Ògúnwùsì ẹni ìtàn, ọmọ wúrà ọlá, ọmọ wúrà ọlá, Ògúnwùsì, ìyálájẹ lè sọ pé mo máa dùn ilé tẹ́ ò fẹ́ kùn mí kọ́. Onírìṣà àbẹ́ òní fún mi mọ́, torí pé mo ti gbọ́kànlé. Ẹ ṣàánú ẹ fún mi, ẹ ṣá mọ̀ pé ìní bàbá àbí o. Ẹ̀yin ló kù ní bàbá fún mi àbí o. Onírìṣà, onírìṣà, ijó kí ẹ̀bàjọ́ kó dọ̀mọ́, àrà kí làbàjá kó dọ̀mọ́. Mò ń gbádùn wọn, òyìnbó tí bá tó sì yá ló ọ̀jájá, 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 ọ̀jájá sẹ́kọ̀ọ́, ọ̀jájá tù, Ògúnwùsì ẹgbẹ́ kan, orúkọ la fi ń faládé, mi ò jẹ́ tó pè yín lórúkọ, orúkọ la fi ń faládé. Ó dorí màmá wa, àwọ̀rọ̀ kó máa lọ bẹ́ẹ̀. Àwọn màmá wa, bàbá Rainbow, Ìdòwú Phillips, màmá àwẹ̀rọ̀, màmá àwẹ̀rọ̀, ọlọ́sàn pẹ̀lú ní màmá. Ayé, ayé màmá. Màmá àwẹ̀rọ̀, sweet mother, I no go forget you. For the suffer wey you suffer for me. Sweet mother, ah, sweet mother, oh, yeah. Ìyá àwẹ̀rọ̀, òkìkí ọlá, olórí gbogbo Àmọ̀tẹ́kùn. Ẹ bá mi ṣètọ́jú màmá wa, àwẹ̀rọ̀. Tó bá wá ṣe bẹ̀rẹ̀, Àwẹ̀rọ Makọ́lé ní Adéwù. Àwẹ̀rọ Adé, Àwẹ̀rọ Adé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.